Mo kí yín o níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ mi, tẹ́ ẹ ti ń wò mí jákèjádò àgbáláyé, wípé a kú ìgbàyé, a kú àkókò yìí. Ìròyìn náà lélẹ́yìí tó ń dé sójú ìwòran yín látòrí ìkànnì yìí. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí àwọn ìdílé tí àwọn mọ̀lẹ́bí wọn wà lára àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìbílẹ̀ Oríire, tí àwọn ajínigbé jí gbé pamọ́ sí àkàtà wọn láti bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn. Nínú àtẹ̀jáde tó jáde ní ọjọ́ Ajé, ọjọ́ 1 oṣù kẹfà ọdún yìí ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé òun náà pín nínú ìrora àti ìbẹ̀rùbojo tí àwọn mọ̀lẹ́bí àwọn tí ó fara kááṣá lákòókò ìkọlù àwọn ajínigbé tó wáyé ní agbègbè Esiele àti Yàwọ́tà, eléyìí tí ó dá ìkáyàsókè sílẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà lórí ètò ààbò iléèwé. Bákan náà ẹ̀wẹ̀, ààrẹ kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí olùkọ́ tí àwọn ajínigbé náà gbẹ̀mí rẹ̀ lákòókò ìkọlù. Ìyáàfin Oyedokun tó jẹ́ opó aya olóògbé Michael Oyedokun tí àwọn ajínigbé gé orí rẹ̀ sọnù ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà bíi mánigbàgbé, pẹ̀lú àfikún wípé wọn ò ní í fi ìdílé náà sílẹ̀ tàbí gbàgbé wọn. Ààrẹ Tinubu tẹ̀síwájú wípé àwọn ikọ̀ adóòlà ẹni máa tẹ̀síwájú lórí iṣẹ́ takuntakun láti dóòlà àwọn tó kù lákàtà àwọn ajínigbé ọ̀hún. Àtẹ̀jáde Ààrẹ Tinubu yìí ló tẹ̀lé àbẹ̀wò àwọn abẹnugan ìjọba àpapọ̀ tí wọ́n lọ́ọ́ ṣe àbẹ̀wò sí agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Àwọn abẹnugan ìjọba àpapọ̀ náà ní olórí àwọn òṣìṣẹ́ fún ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà, olùdámọ̀ràn fún ètò ààbò Nuhu Ribadu, Minister of Defence, àti ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ilé wa Káyọ̀dé Ẹgbẹ́tókun àti àwọn èèyàn jàǹkànjàǹkàn mìíràn. Ààrẹ Tinubu ṣàdéhùn ètò ààbò tó péye ní agbègbè náà pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò ní ẹ̀ka gbogbo, pẹ̀lú àjọṣepọ̀ tó gbópọn pẹ̀lú àwọn elétò ààbò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Àjọ ẹgbẹ́ àwọn olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ NUT ti pàṣẹ fún àwọn olùkọ́ ní gbogbo iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí ìyanṣẹ́lódì àti ìdaṣẹ́sílẹ̀ aláìní gbèdéke kó bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé Monde, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2026 yìí, látàrí ìjínigbé akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó wáyé ní ìpínlẹ̀ náà. Àṣẹ yìí ló wá láti ọ̀dọ̀ àwọn adarí àjọ náà ní èròǹgbà wípé ìjọba yóò fi agbára kún agbára wọn láti dóòlà àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ eléyìí tó wà ní àkàtà àwọn ajínigbé. Nínú àtẹ̀jáde tí ẹni tó jẹ́ alága àjọ NUT àwọn olùkọ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ buwọ́lù, Hasan Fatai, àti akọ̀wé Salami Olùkáyọ̀dé sọ di mímọ̀ wípé àjọ náà kò ní ìfàyàlélẹ̀ mọ́ lórí pípẹ́ tí àwọn ènìyàn wọn pẹ́ ní àkàtà àwọn ajínigbé náà, eléyìí tí ó sì jẹ́ ìbẹ̀rùbojo fún àwọn olùkọ́ àti àìnígboyà fún ètò ẹ̀kọ́. Ẹ̀ka yìí sọ di mímọ̀ wípé ìyanṣẹ́lódì yìí jẹ́ èrò fún ìjọba láti gbé ìgbésẹ̀ ìtúsílẹ̀ fún àwọn ènìyàn àwọn ní kíákíá. Bẹ́ẹ̀ ni wọ́n rọ àwọn olùkọ́ jákèjádò ìpínlẹ̀ náà wípé kí wọ́n tẹ̀lé òfin àti ìlànà àjọ náà, kí wọ́n sì yẹra fún àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ lákòókò yìí, pẹ̀lú àfikún wípé ètò ààbò àti ìgbé ayé ìrọ̀rùn fún gbogbo olùkọ́ ni ó jẹ́ àjọ NUT lógún, pẹ̀lú àfikún wípé digbí báyìí ni àwọn dúró tí àwọn mọ̀lẹ́bí tí àwọn ènìyàn wọn wà lákàtà àwọn ajínigbé ọ̀hún pẹ̀lú ìgbàgbọ́ wípé wọn yóò kúrò láyọ̀ àti àlàáfíà. Àwọn aláṣẹ iléèwé gíga gbogbonìṣe Moshood Abiola Polytechnic, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, wọ́n ní àwọn ti lé àwọn akẹ́kọ̀ọ́ tí ó jẹ́ 365, 365 akẹ́kọ̀ọ́ tí wọ́n wọlé síléèwé gíga náà pẹ̀lú ayédèrú ìwé-ẹ̀rí, eléyìí tó wà nínú àtẹ̀jáde tí alūkkóró fún ilé ẹ̀kọ́ gíga náà, arákùnrin Yẹmi Ajíbọ́lá, fi síta fún àwọn akọ̀ròyìn lónìí ọjọ́ Ajé. Àwọn akẹ́kọ̀ọ́ tí ajé ọ̀rọ̀ náà ṣí mọ́ lórí ni ó jẹ́ wípé gbogbo wọn ni wọ́n wá láti ẹ̀ka káàkiri fún ètò ẹ̀kọ́ HND.
Higher National Diploma, nígbà tí wọ́n rí wípé púpọ̀ nínú wọn ló mú ìwé ẹ̀rí ayédèrú wá gẹ́gẹ́ bí èsì ẹ̀rí ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ ND, National Diploma, láti àwọn ilé ẹ̀kọ́ gbogbonìṣe káàkiri. Ajíbọ́lá ní àkàrà ayédèrú ìwé ẹ̀rí àwọn akẹ́kọ̀ọ́ náà ló tú sépo lákòókò tí àwọn akẹ́kọ̀ọ́ náà ń dá àwọn ìwé ẹ̀rí wọn jọ fún àyẹ̀wò lákòókò tí wọ́n ń gbìyànjú láti wọlé sílé ẹ̀kọ́ gíga náà fún sáà ẹ̀ka ètò ẹ̀kọ́ HND. Ó ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lé lọ náà ló jẹ́ wípé wọ́n pọ̀ jàrá ní ẹ̀ka ètò ẹ̀kọ́ School of Communication and Information Technology, tí ó sì burú jù tí àwọn akẹ́kọ̀ọ́ tí ó wà níbẹ̀ jẹ́ 156. School of Business and Management Studies, akẹ́kọ̀ọ́ 117. School of Science and Technology, àwọn akẹ́kọ̀ọ́ 54 ni wọ́n lé dànù níbẹ̀. School of Engineering, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ 36 ni wọ́n lé dànù kúrò níbẹ̀, nígbà tí School of Environmental Studies ní akẹ́kọ̀ọ́ eléyìí tó kéré jùlọ tó jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ méjì péré ni wọ́n lé dànù, tí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n mú ayédèrú ìwé ẹ̀rí ND wá láti wá wọlé sí HND ní iléèwé náà sì jẹ́ 365. Ọ̀gá àgbà pátá fún ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe náà, MAPOLY Rector, Dókítà Kóyè Jọláoṣó sọ ọ́ di mímọ̀ wípé ìkòkò ò ní gbomi kó gbẹ̀yìn fún akẹ́kọ̀ọ́ kankan láti lo ayédèrú ìwé ẹ̀rí wọlé sí iléèwé gíga náà. Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Mo kí yín, ẹ ṣeun gan ni sà, ẹ ṣeun gan ni mà. Ẹ má gbàgbé láti bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ share, ẹ comment. Ojú tẹ fún wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ó dìgbà kan náà o.